Mo kí wa pé a kú dédé wòyí, ẹ̀yin bàbá mi àtẹ̀yin ìyá mi, lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, gbogbo ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire. Today is November 7 that we know maybe we want to enter another slave again through our Kábíyèsís. In November 7, in Yoruba Oba Summit that they want to sign another amalgamation that will put Yoruba inside bondage again. Mo kí yín ní orúkọ bàbá Professor Banji Akíntóyè àti ní orúkọ olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ṣé kí n sọ pé a kò múra sílẹ̀ ni? Ṣé kí n sọ pé a kò múra lẹ̀ ni fún tí ó ṣẹlẹ̀? Torí agbọ́nsẹ́ ìkàmùdù ń sẹ́. Àwọn bàbá wa ní ojú olóko rèé kùndùkùndù. Bàbá mi, Chief Imam of Yorùbá land, ẹ kú ọjọ́ mẹ́ta bàbá mi, àní wá yín tì. Ojú olóko rèé kùndùkùndù, agbọ́n dẹ̀ ń sẹ́, ìkàmùdù ń sẹ́. Mo ń béèrè ìbéèrè kan láti bí ọjọ́ bíi 3. We the Yorubas, we must know those people who organize that meeting. Wọ́n send information kan sí mi, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan threaten me, they will call Governor Bao to come and arrest me. It is good. Ohun tó lè bàyàn lẹ́rù tó bá arrest èèyàn ní pé ó jalè, but for fighting for your freedom, it is not a crime. And tó bá arrest me for that, I'm not the first person that they will arrest because of the fighting for the freedom. Baba Gani Fáwẹ́hìnmí, Barrister Fẹ́mi Fálànà, Dr. Táyé Ṣóláàrin, wọ́n pọ̀ lọ rẹpẹtẹ bẹ́ẹ̀. And Governor Bao self, freedom fighter ni kó tó join politics, kó tó dolóṣèlú. Mo ti ń pariwo ti pẹ́ pé this man, if you allow politician, they will dabaru your good name. But to today it is happen. Ẹ wá sí Èkìtì ń bí báyìí, bad road. A governor that collect more than ₦50 billion every month, nothing show for it. N taari náà ní kí Fáyọ̀ṣe máa gbé lẹ́yìn káàkiri. Mo ti sọ pé Fáyọ̀ṣe yọ pa kádàrá ẹ̀dá. And Governor Bao is among of those people who fight for Ekiti State. Ìtàn jẹ́ ó di mímọ̀ fún wa pé he is a secretary. Òun ló kéré jù láàrin àwọn bàbá yẹ. This present governor, secretary ni tó ń kọ gbogbo nǹkan lẹ̀. Tó bá dẹ̀ yí padà lẹ́ni tó di nǹkan mìíràn, it is good, but I'm not afraid anybody. Ọmọ Yorùbá, ẹ kú ìgbáradì. Ìní ní máa mọ̀ bí how you will reject another oko ẹrú again. Ẹ̀rí wà, ẹ̀rí wà tí wọ́n send sí mi láàárọ̀ yìí, tí mo wò, tí mo rí ṣíún. Mo ní àwọn kan dẹ̀ ń pariwo pé bàbá Èkìtì, irọ́ ló ń pa, ẹ má dá wọn lóhùn, àwọn blogger Adéyẹyè ní. À màmá mi, á dára fún yín, ojú òní tì yín, ẹ ní ṣàṣetì. Ní kùtùkùtù òwúrọ̀ ni mo wà ń bí báyìí. Ìrìn máa ń sẹ̀ láàárọ̀ kùtù tí máa ń tùyàn lára ni. Ọlọ́run yóò tù yín lára ní gbogbo ọ̀nà. Agbára ìfokòtò ilé ayé yín ò ní fòyín màmí Lórúkọ Jésù Olùgbàlà, ẹ má dá wọn lóhùn. Àwọn blogger Banji Akíntóyè ní, àwọn blogger Sunday Ìgbòho ní, but èèyàn kankan bí báyìí, maybe it is one of the àwọn guide àwọn ọba wa ni. Ó ní David Lam came with the letter for our obas to sign. Ó tún sọ sí ìdàlẹ̀, ó ní British want to keep us together for 50 years. Yorùbá, it is today that we know. Bóyá prime minister àwọn ló wá láti London ni o, bóyá commissioner àwọn ni o tó wá ṣe meeting pẹ̀lú Tinubu. Ah, ní Yorùbá, àwọn ọba yẹn la máa lò. Wọ́n máa ń gbé lẹ́tà káàkiri. Mo sọ fún yín wípé tó bá fẹ́ organize meeting àwọn ọba ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ abira wa léèrè: ṣó tọ́ sí Saheed Ẹlẹ́gùṣì? Ṣó tọ́ sí Akíolú? Lèmi tuntun pariwo, ẹ̀yin àgbààgbà tẹ́ ẹ yí Ẹnìtàn Ọ̀jájá Ògúnlùsì tẹ́ ẹ yí káàkiri, ẹ bá bá sọ̀rọ̀ nígbà yí ojú dúdú tójú dúdú dúdúdúdúdú làwọn bàbá wa kí wọ́ bọ̀ wí ọ̀rọ̀. But this time around, ìlú ti yí, orí ti ṣe ń jí o. A nígbà ẹ yà pa gbogbo ilẹ̀ Yorùbá tán ni. Ṣe gbọ́ mi? That opportunity that Fulani tán wá láti gba ilẹ̀ wa àyà happen to sign another agreement with them. No ni mo fi sọ fún àwọn èèyàn pé ẹ jẹ́ kíyè sára, ẹ jẹ́ ká kíyè sára. Ọba Rilwan Babátúndé, ṣùgbọ́n mo mọ̀ pé ìran Yorùbá ló máa ń jẹ́ Babátúndé. Rilwan Babátúndé Akíolú deny the Yorùbá pé àwọn ò ṣe Yorùbá. Saidi Babátúndé náà ló náà tún jẹ́ Ẹlẹ́gùṣì deny Yorùbá pé àwọn ò ṣe Yorùbá. But nígbà tó kó tí wọ́n fẹ́ mú ìran Yorùbá rìnrìn àjò oko ẹrú, the lead the group. Gbogbo ẹ̀yin tẹ́ organize meeting yẹn, ẹ ní rí ìdùnnú Olódùmarè, ẹ ní rí, ẹ lè rí. Ìgbà tí Fúlàní pa Yorùbá níwájú tó ń pa Yorùbá lẹ́yìn, you did not come for the meetings. One of our brothers, Ògo Yorùbá, Owólabí, ọmọ wọn ní Ògbómọ̀ṣọ́, Fúlàní pa nípa ìyà. Wọ́n tún wọ́n ààyè ló wálé o, ààyè ló wá Nàìjíríà o. Òkú ẹ̀ náà gbé padà lọ sí Amẹ́ríkà. Àwa Akíolú and Ẹlẹ́gùṣì did not call for a meeting. Ṣé ẹ rò pé irú àwọn ọmọ brother wọ Owólabí tàbí ìyàwó wọn á tún padà wálé? And that is what enemy want for the Yoruba race. The Kábíyèsí did not call for meetings. Alẹ́ ẹ̀ ní bọ́lọ̀ ń lẹ́sẹ̀ ojúrere Olódùmarè látẹ̀ní lọ, ojúrere Ọlọ́run á jìnnà sí yín. Ẹ̀gbọ́n náà, àná bàbá kan béèrè kọ́ṣẹ́ kan lọ́wọ́ mi. Ó ní kí ló dé táwọn ọba ilẹ̀ Yorùbá ya ojo? Kí ló dé tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ya ojo? Torí ṣé tó bàbá yẹn ní ṣe torí owó ni? Mo wá ní bàbá, ní ìwòye ọmọdé títí èmi, àwọn náà mọ̀ pé inú oko ẹrú ni Yorùbá wà. Wọ́n mọ̀ èrè ìdí tó fi ya ojo ni wípé ìjẹkújẹ tó fẹ́ jẹ, they don't want to lose it.
Wọ́n mọ̀ pé tó bá ti sọ̀rọ̀ against Fúlàní, that national cake, wọn ò ní rí jẹ. Bàbá yẹn ní òun mo ní èrè ìdí nìyẹn tẹ́ fi ń gbọ́ tí Olúwo tó ló declare pé òun mọ̀ pé àwọn Haúsá ló ní Nàìjíríà, so he want to belong to those people who will control Nigeria, ló fi lọ fẹ́ Fúlàní. Mo ní wọ́n dẹ̀ ti wá gbàgbé that national cake belong to them. Ní ìgbà kan, nígbà táwa náà wà lẹ́kọ̀ọ́, ó tẹ́ sọ fún wa ni pé Lagos State, owó tí Lagos State ń pa fún ara wọn, 149 billion, tí ò bá ti ní jù bẹ́ẹ̀ lọ, kì í ṣe pé tí ò á ti jù bẹ́ẹ̀ lọ ń sìn, 149 billion náà kó lọ sí federal government. Federal government return 9 billion to Lagos State. Ta ló ṣòwò jèrè? Ta ló short? Nígbà tẹ́nìyàn kan pa 449 billion, tí wọ́n á fún ní return padà 9 billion pé ó ká okú iṣẹ́ ọmọ ọmọ ọ̀dọ̀ rere. When Kano, the only contribution tí Kano nígbà yẹn lọ́hùn tó ń contribute to the federal government is 3 billion. Federal government return with nine point something billion. Owó títẹ̀ tó ju tèkó lọ, tó ṣiṣẹ́, tó kówó wọlé jù. All this one, the kábíyèsí, di àgbààgbà ilẹ̀ Yorùbá, they know, but torí ìjẹkújẹ tó ń jẹ, à ń ṣiṣẹ́ bí erin, à ń jẹ̀jẹ̀ ìrírí. Ẹni tí ò ṣiṣẹ́ ló ń jèrè wa. Owó tí Èkìtì kékeré yìí tó ń dá padà sí federal government, ó ju tí Kano ń dá padà lọ, ká má sọ Lagos State, ká má sọ Ògùn, ká má sọ Ondo. So it is today that our kábíyèsí want to sign the letters, but tó bá lọ rí, wọn ní bọ̀ rí. Tí wọ́n bá lọ rí, wọn ò ní bọ̀ rí. Tó bá dẹ̀ jẹ́ pé Tinubu ló gbéṣẹ́ yẹ fún yín, àtẹ̀yìn àti Tinubu yẹ ẹ̀ ní bọ́lọ̀ ńlé. Níbi tí ìjẹkújẹ àtà ìbìkítà, torí pé ẹ ti lórí ọ̀fẹ́ láti kó àwọn ọmọ yín kò lé. Àwa ọmọ kò jẹ́ nǹkan kan, ká máa jìyà bí ẹni jẹ bí ẹni jẹṣu lójú ayé yín. A bag of rice became 120,000. Ntẹ kíní tẹ́lẹ̀, èló là ń rà á? Bóyá ₦50, bóyá 150, ó ti di ₦600. Bẹ́ẹ̀ dẹ̀ rí àwọn tó dúró tì wá, tí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá torí ẹ̀ fẹ́ sọ́ra wọn di ọ̀tá Yorùbá yìí, àwọn yẹn gan ń gbèrò àti pa wọ́n. Tẹ́lẹ̀ ni mò ń sọ wípé gift tí Fúlàní ní fún àwọn ọba Yorùbá, pé Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ gbà. Bí Ọlọ́run ti ń bẹ àti bí ẹ̀mí ẹ ti ń bẹ láàyè, ẹni tí sílẹ̀kùn ọjọ́ òní bọ̀, ẹ máa rí gift yẹn gbà lọ́fẹ̀ẹ́. Gbogbo ẹ̀yin ọba tẹ́ bá attend that meeting, ọ̀fẹ́ lọ́lọ́run máa gbélé yín lọ́wọ́. Ikú ẹlẹ́yà lẹ́ máa kú. Kí ló dé tẹ́ ẹ burú, tẹ́ ẹ wicked? A fi yín jọba nítorí ìran Yorùbá ni, not because of the Fulanis. A fi yín jọba kí ẹ lè defend ìran yín ni, not because of you that you must defend the Fulanis. A fi yín jọba kí ẹ lè defend ilẹ̀ Yorùbá, to secure the Yorùbá land, bí àwọn bàbá yìí ti ń ṣe láyé ìgbà yẹn ni mo fi sọ lánàá pé somebody that did not believe in you kò lè róréré ròyìn. Rilwan Akiolu, Ọba of Lagos, did not believe in Yorùbá. Saheed Elegushi Did not believe in Yorùbá. Àwọn ọba wa tó bá lọ, ẹ ti mọ̀ pé ìpàdé owó, how to make money náà lọ ṣe, not because of the Yorùbá. Torí kí ni? Ẹni tó organize meeting yẹ kò ní ìgbàgbọ́ nínú Yorùbá. Bí ìran Yorùbá ó ṣe wọnú oko ẹrú, táwọn ó ṣà máa rí owó náà, tẹ́ ẹ máa wò wọ́n lórí Facebook, lórí YouTube, bọ́n ṣe ń fi owó dábìrà lórí olórí, tẹ́ fi láìpẹ́ àwọn ọmọ Yorùbá ń ṣe party káàkiri. Who is really one Akiolu, a notorious former police officers tó jẹ́ pé ìgbé ayé ẹ̀ bribe ló fi gbà. Ìtàn bẹ́ẹ̀. We are not afraid anybody anymore, torí ọ̀pọ̀lọpọ̀ nínú wa lẹ ti pasáyé already kíkú ó tó dé. A kàn ń gbọ́ ni pé God bless Yorùbá land, we have this, we have this. Nígbà tí ènìyàn bá gbọ́ pé God bless your land, ohun tí Ọlọ́run fi bless land yẹ tí ò jèrè ẹ̀. Mo pàdé bọ́dà kan lánàá, is above 60. Ó lóun ò jèrè Nàìjíríà rí. Only from the primary school to the secondary school, ọgbà tí ò ságbára lòun ò jẹ́ kó ń fọ́dà mọ́. Ó lóun ò jèrè Nàìjíríà rí, pé bọ̀ tó máa ń gbọ́ pé ilẹ̀ Yorùbá ń sàn fún wàrà, ó ń sàn fún oyin. Ó wá ní, "Brother mi." Mo ní, "Sir." Ó ní oyin àti wàrà ń dà. Irú brother yẹn, ẹ ti pasáyé. Àwa tẹ́ ẹ pasáyé ti pọ̀ jù bọ̀tẹ́ kan dàgbà àgbà garawa, àgbà tí ò nítumọ̀. Ẹ morú meeting tó yẹ kẹ́ ẹ lọ, ẹ morú ẹni tó yẹ kó pe meeting kẹ́ ẹ lọ. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, Ọ̀jájá Ògúnlùsì, Ọ̀jájá Ògúnlùsì, tí Lámídì Adéyẹmí Aláàfin Ọ̀yọ́ àná bá wà láyé, irú meeting kò ní lọ, torí òun ò ní gbórí ara rẹ̀ wọlé. Lámídì máa mọ̀ wípé á béèrè Genesis, Exodus, Revelation títí dé Revelation, ohun tí mi ti yẹ dúró lé lórí. Ọ̀jájá Ògúnlùsì, ẹ má hùwà bí ẹni tí ò bìkítà. Ẹ má dẹ̀ kíwọ́ bọ ìwé àdéhùn behalf of the Yorubas. For now, we Yoruba, we did not believe in you at all. All the Kábíyèsí in Yoruba land, we did not believe in you. Torí èrè ìdí ẹ sọ fún wa tí ẹ fi support the freedom of the Yoruba race, but tí ẹsẹ̀ yẹn yá lọ sí ọ̀rọ̀, lọ sí meeting ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ gbọ́ mi bí ẹ sọ èrè ìdí tó fi ṣòro fún ẹ̀yin ọba alẹ̀ Yorùbá láti dìde pé òmìnira ilẹ̀ wa làwa ń fẹ́, ìgbáyé gbádùn àlàáfíà ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ó ṣòro fún yín láti ṣe yẹ, ṣùgbọ́n ó rọrùn fún yín láti support oko ẹrú ẹlẹ́ẹ̀kejì fún ìran Yorùbá that will involve Fúlàní tó ń parẹ́ ìran Yorùbá. Ẹ̀ẹ́dẹ́jà dárúkọ state tí Fúlàní ò ti pààyàn ní ilẹ̀ Yorùbá, títí ó fi dé Kwara State, títí ó fi dé Kogi. Ẹ dárúkọ. Wọ́n ti pa ọba márùn-ún ní ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ bí wọ́n bí ìpọ̀nrí ọmọ Yorùbá kó lọ attack ajá wọn ní Kánò. Wọ́n bí ìpọ̀nrí ọmọ Yorùbá kó rí màálù wọn ní Kánò kó fi mọ́tò gbà. Ajẹ́ pé ó jáde kò padà délé nìyẹn. Ìmídélé wọn á sọ lókùúta pa ni. Ẹ̀yin òrò yẹ.
Ṣùgbọ́n gbogbo ọ̀nà lẹ̀ ń ṣe kékeré ṣáà máa wojú rere àwọn Fúlàní, kẹ́ lọ́ máa dọ̀bálẹ̀, kẹ́ lọ́ máa forí adé dọ̀bálẹ̀ fún ẹni tó wé ọ̀já mórí, the emirs. Èrèdí tí àwọn ọmọ Yorùbá ò fi nígbàgbọ́ nínú yín nìyẹn, bí ẹ̀yin bàbá yìí ẹ̀ ń ṣe bàbá rere tẹ́nìyàn lè fẹ̀yìntì, pé ẹ̀yin bàbá yìí, kàkà kẹ́ ẹ ṣe oko àlàáfíà fún ìran Yorùbá, oko ikú lẹ̀ ń ṣe fún wa. Àwọn bàbá wa dẹ̀ máa ń pòwe kan pé gbàmígbàmí ò yẹ ọdẹ. Fúlàní tó wá pa àwọn ọba márùn yẹn, kì í ṣe pé wọ́n lọ ṣe meeting o ní ilẹ̀ Haúsá o. Ìlú tó jọba lé lórí náà pa wọ́n sí. Ẹ jáde síta, ẹ dẹ̀ mọ̀ bóyá lóòótọ́ ló gbogbo ọ̀rọ̀ táwọn ènìyàn sọ táwa dákẹ́ láti jọ ìta sọ síta, that we say that we did not believe in it, pé majority ẹ̀yin ọba yìí lẹ ti kó màálù fáwọn Fúlàní yẹn pé ká máa bá yín sìn ín, lẹ́rù àti attack àwọn Fúlàní ṣe ń bà yín. Ẹ̀yin lẹ kó màálù fún àwọn Fúlàní láti máa sìn, máa bá yín sìn, máa bá yín tọ́jú ẹ̀, pé èrè díẹ̀ lẹ̀rú fi ń bà yín láti attack wọn. Alábàjọ láàrin ìgboro ìlú ẹ̀ máa rí àwọn Fúlàní ẹ̀, wọ́n á máa da màálù yẹn with confidence, with confidence. Àfẹnubá gbójú ní ọ̀nà pólì, àfìgbà tí màá yẹ bíyá general ní màá yẹ ni, bóyá mo ẹ, bóyá colonel ni, bóyá police ni, bóyá ọ̀gá ọlọ́pàá kan ni, àfìgbà tó yọ ìbọn tí àwọn Fúlàní tó shoot màálù ẹyọ kan, "You think say I'm joking with you?" Náà ṣe pack ara wọn kúrò mẹ́. So ẹ̀yin kábíyèsí, ń tán sọ nípa ayé òótọ́ ni. Ẹ rí òwò ṣe mọ́, ó wá jẹ́ òwò màálù. Ẹ wá rẹ́ni tó máa bá yín tọ́jú ẹ̀ mọ́, wá jẹ́ Fúlàní. Kì wá tún ṣẹjọ́ yín. Yorùbá oníjẹkújẹ ni àwọn Yorùbá oníjẹkújẹ. Àwa Yorùbá jẹun kó kú, àwa Yorùbá ti kù lójú, àwa Yorùbá ọmọ alájẹ ìbọ́kọ̀, àwa ọmọ Yorùbá tó bá ti róúnjẹ ìyá ara ẹ̀ tán. Kọ́lédè ní tó bá ti róúnjẹ kò lójú tì mọ́ rárá. Ọmọ àlè léhoro nínú gbẹ o, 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 ọmọ àlè léhoro nínú gbẹ o. Tó bá ti róúnjẹ kò lójú tì mọ́ rárá, ọmọ àlè léhoro nínú gbẹ o. Àwa ọmọ tìfún lójú tá a pariwo pé stay away for the màálù, ṣùgbọ́n ẹ gbọ́, ẹ bá má bọ̀dí, ẹ bá mọ́ kinní kan bẹ́ẹ̀. Ògo ni wọn ní máa pa wá bẹ́ẹ̀ nípa ẹran. Nígbà táwọn kábíyèsí wa gan ti gbà gẹ́gẹ́ bíi business, táwọn kó àwọn Fúlàní yẹn wọlé. Èrèdí tó fi ru àwọn ọba wa lọ́rùn nìyẹn láti support Fúlàní against the Yorùbá way. Wọ́n mọ̀ pé David Lam ti wá, wọ́n dẹ̀ mọ̀ pé tó bá sign paper yẹ, ayọ̀wó ayọ̀wó. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbọ́ information yẹn dáadáa, go to Koiki Media, ẹ̀rí ń bẹ̀ gàdàgbà gàdàgbà. David Lam call come with the letter for our Kábíyèsí to sign. British want to keep us together till 50 years. Ẹ̀yin ọmọ Yorùbá, and we disagree. Èrò British lélẹ̀ kìí ṣe èrò tọlọ́run. Èrò tọlọ́run ni pé ìran Yorùbá máa gbé ayé òmìnira, that we became an independent nation, either they like it or not.
Ṣùgbọ́n ẹ jẹ́ á bá àwọn ọba wa wí, ẹ jẹ́ á bá àwọn ọba oníjẹkújẹ wí, tàbí kí n sọ pé ẹ jẹ́ á gba àwọn ọba oníjẹkújẹ lámọ̀ràn àti àwọn àgbààgbà ìranù at age of 96, 98 tó sì ń lépa owó kiri. Ẹ gbọ́, ara rẹ̀ dẹ̀ ti kọ́ aṣọ, ẹsẹ̀ rẹ̀ ti kọ́ bàtà, kí náà tún fọ ẹ fowó ṣe tí o at age of 90 years plus, tí nǹkan tó ń pè ní òtítọ́ tó jìnnà sẹ́nu wọn. Àwọn bá àwọn Pa Adébánjọ, àwọn bàbá Olúfàlàyé, àwọn Professor Bọ́lájí Akínrìn Akínyẹmí, àwọn bàbá Fáṣọ̀rántì, Àwọn bàbá Lieutenant General Akínrìnádé, old age that you supposed to use to serve your people, torúkọ yín ò fi ní parẹ́, but you still working for Nigeria that killing your people every blessed day. Ojúgbà mi ti fún yín. Ariwo tí àwa kéékèèké ń pa lórí àwọn ọba yìí, ẹ̀yin ló yẹ kẹ́ jáde síta kẹ́ condemn ẹ̀ pé Akíolú that deny Yorùbá in public. Elegushi that say that is it did not belong to the Yoruba, suddenly, lójijì, he became a Yoruba to organize Yoruba Ọba Summit. Èní ni o, èní ni o, ọmọ Yorùbá, ẹ má ṣàṣùpara o. Aago 6 ló fẹ́ lọ lù. Èní ni o, èní ni o. Bóyá ẹ̀kọ́ yóò ṣojú mímu. Èní ni bí Bọ́lá Ahmed ti gbé lẹ́tà yẹn dé sáàrin wọn. Èní ni. I know all ibi ibẹ̀ lẹ́ máa bá àwọn senators, the rep, the governor, tí wọ́n bá fi oyè yẹn lẹ̀ tán tàbí tí oyè yẹn fi wọ́n lẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ń jẹ̀ka àbámọ̀. Àwọn lẹ́ máa máa rí lórí tẹlifíṣàn tí wọ́n máa sọ̀rọ̀. They will start to condemn. It is because wọ́n rí national cake yẹn jẹ mọ́ ni. Èyí tán máa jẹ di ọjọ́ ogbó wọ́n kẹ́yìn sí. Kan ṣiṣẹ́ tí ìran Yorùbá yóò fi di ẹni òmìnira, tí wọ́n wàá jẹ èrè rẹ̀ látàárọ̀ títí di alẹ́, wọ́n kẹ́yìn sí orí inú wọn takò tòde. Wọ́n dẹ̀ mọ̀ pé support Nigeria, it is a sign to work for the Fulanis. Àwọn ló ní Nàìjíríà. Don't let us argue about that. Gbogbo wa láti mọ̀, gbogbo wa ló ti yé. Yorùbá, gbogbo àwọn olórí wa, they became ojos. Ni mo tún gbọ́ pé wọ́n ní ìyàwó Tinubu ó organize prayer ní Àbújá kí wọ́n gbàdúrà fún economy Nàìjíríà. Àwọn pásítọ̀ wa náà tún lọ, àwọn ìmáàmù wa náà tún lọ, a máa rí àwọn oníṣẹ̀báyé náà tó máa lọ. Shame on you, shame on you. Àdúrà làwọn other country tó fi gbé economy wọn dúró. Shame on you. Èyí tó yẹ kẹ́ ẹ dìde sí, kẹ́ ẹ support kí Nàìjíríà ó kúrò nínú rọ, kí Yorùbá ó kúrò nínú rọ̀fọ̀rọ̀fọ̀, you refuse. Shame on you. Ẹ̀yin oníjẹkújẹ gbogbo, shame on you. Aṣiwèrè yín dẹ̀ ń kọ́rọ̀ ọjọ́ ní tí ò mẹ́ni tó máa ná. Shame on you. Àwa mọ̀, the majority of you that call yourself a pastor, a reverend, a bishop, a wòlíì, pé Ọlọ́run ò dá yín mọ̀, ń tẹ́ ẹ jẹlẹ̀ ń wá kiri, àtẹ̀yìn ṣe íìkì, ẹ̀yin àáfàá Iṣẹ́ tí ò sí ìlú ni ló sọ ọ̀pọ̀lọpọ̀ yín di àáfàá. Ọlọ́run ò mọ̀ yín, jìbìtì lẹ̀ ń lù kiri. That is why you will lẹ̀ ń parade lórí corridor power pé kán lè rí yín. Shame on you. Ẹ kọ òmìnira ti yín lẹ̀, ẹ wá lọ ń ṣiṣẹ́ fún òmìnira olómìnira. Ẹ kọ òmìnira títí yín lẹ̀, ẹ wá lọ ń ṣiṣẹ́ fún òmìnira olómìnira. Ìyàwó Bọ́lá Ahmed ń travel tó léye billions tọ́nà lé lórí. Economy wo ló mú ló máa grow nù yẹ? Àní kí Yorùbá ó di orílẹ̀-èdè, ká padà síbi ìsinmi wa that produce free education for our children, good health for all our wives, including us. Táwọn àwọn tó ṣe agric wa tínú wọn dùn, tó ń fi fọkànbalẹ̀ ṣe pé yes, tí scholarship tó ń sùn lọ, scholarship ìgbà yẹn ò mọmọ olówó, kò mọmọ mẹ̀kúnnù, kò mọmọ tálákà. A ní ká padà sí ìyẹ́, kára ó rọ okùn, kára ó rọ ẹdìyẹ tó wà lórí ẹ̀, ká padà sí orísun wa tí sun adùn, ìfọ̀kànbalẹ̀, ìgbáyégbádùn fún wa. Ẹni rọ o, ẹni Nàìjíríà tó sun ìkorò fún ìran Yorùbá lè fẹ́ support. Shame on you, sir. Ẹ̀yẹn kábíyèsí wa, shame on you. Mo fi àkókò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá, mítí ní ọba tẹ́ bá ti rí ń bẹ̀, ti mọ̀ pé kò fẹ́ràn Yorùbá. Any obas tó bá ti support, tó lọ join Akiolu àti Saheed Ẹlẹ́gùṣì ní palace Saheed Ẹlẹ́gùṣì, ọ̀tá Yorùbá ni, ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá ni. Àti àwọn tó organize ẹ̀ tó pera wọn ní ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé, ó yẹ ká béèrè ìgbà wo náà bẹ̀rẹ̀ ìgbà wo náà bẹ̀rẹ̀ ẹgbẹ́ yẹn, níbo lẹgbẹ́ yẹn ti ṣàn wá, kí ni purpose tó fi pe pàdé tó pè ọdún. Mo ti pè lára wọn o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń pàdé excuse tí ò ní mínì. Wọ́n ní ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé, ẹni tó ṣáájú wọn ní ààrẹ Lásùn. Ọmọ Yorùbá, ṣe gbórúkọ yẹrí ààrẹ Lásùn? Ṣé ẹ gbórúkọ ẹgbẹ́ yẹrí ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé? Níbo náà bèsì sí? Níbo náà ti wá? Ọmọ ìlú bo ni wọ́n? We want to know all the members that belong to àpapọ̀ ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé. We want to know them. Yorùbá Council worldwide, we want to know them. Tó wá ní nǹkan tó kàn ní o pé wọ́n fẹ́ kó àwọn ọba wa jọ kí ìfẹ́ wà láàrin wọn, táwa dẹ̀ mọ̀ pé kì í ṣe ọ̀rọ̀ ìfẹ́ náà ń gbé bọ̀. Iṣẹ́ tí Tinubu rán wọn náà wá jẹ́ fún wa. Wọ́n fẹ́ sọ Yorùbá sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì ní. Ẹgbọ́n tí mo kà nínú ibẹ̀ yẹn pé wọ́n sọ wípé David ṣe Lam, David Lammy ti wá fún lẹ́tà fún àwọn ọba wa to sign the agreement again for 50 years. It is not for peaceful for Yorùbá. Kì í ṣe ìpàdé àlàáfíà, ìpàdé ìgbóná, ìpàdé ẹrú, ìpàdé ẹkún, ìpàdé ọ̀fọ̀ làwọn ọba yẹn fẹ́ lọ ṣe. Adẹ̀ tí ń pariwo pé ẹni kábíyèsí tó bá lọ, ọ̀tá Yorùbá ni. Irú ọba bẹ́ẹ̀ lè lọ kó má padà wálé. Inú mi dẹ̀ dùn nígbà tí mò ń gbọ́rọ̀ bàbá wa Pásítọ̀ Adébáyọ̀, Pásítọ̀ Ṣẹ́gun Adébáyọ̀, pé Olúwa sọ wípé ẹ gbẹ́dọ̀ lọ, ẹ̀yin ọba yìí, ṣùgbọ́n ọba mi torí owó. Mo dẹ̀ ti sọ́nà ọ̀rọ̀ mi náà, bẹ́ẹ̀ bá gbowó, àìsàn lẹ ọ̀pọ̀lọpọ̀ nínú yín máa fi wò, torí pé ẹ fẹ́ràn Yorùbá. Gbà mí máa dúró, A Yorùbá ọba, káwa mú ọba kúrò ńbẹ̀, ọmọ Yorùbá tó ń gbọ́rọ̀ òmìnira ìran ẹ̀, tó dẹ̀ ń takò torí owó, tó ń gbọ́rọ̀ pé ọ̀nà tí ìran Yorùbá yẹ kó rìn rèé, ká lè dẹni ara wa, ká bọ́ kò nínú ìgbèkùn à ń pani lọ́sàn-án, à ń pani lóru, tó dẹ̀ dìde, tó dẹ̀ ń takò pé rárá sẹ́yìí, pé rárá sẹ́yìí. Àwọn ará Ìsẹ́yìn wọn à jẹ́ ń gbádùn pé ọba wọn ti gbàbọ̀dì tì wọ́n, pé tó bá gbẹ́jọ́ lọ sọ́dọ̀ kábíyèsí wọn, àtàwọn àti Fúlàní, Fúlàní ni kábíyèsí yóò support, ẹ̀yìn Fúlàní ni kábíyèsí yóò wà. Yóò mọ sọ fún wọn pé ọmọ Nàìjíríà ni wọ́n, wọ́n lè ṣe bó ṣe wù wọ́n, ẹ jẹ́ kán da ẹran wọn. Àwọn yẹn dẹ̀ ń da ẹran jókòó, ṣùgbọ́n ọmọ Ìsẹ́yìn wọn bí wọn dáa kán lọ tarí gbèrègbè ní ilẹ̀ wọn ní Sókótó, ní Kánò, ní Kaduna. Ìtìjú ńlá fókọ̀nà àwọn ọmọ Ìsẹ́yìn gbà tó pẹ́ mi ò dá wọn lóhùn mọ́. Ẹ jájọ bọ́ta, ẹ pariwo ọba yín síta fún ara yín. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín náà ní fídíò, ẹni fóònù. Bàbá Èkìtì, tá a bá sọ̀rọ̀ síta, ọjọ́ kejì wọ́n pa wá. That is Ìsẹ́yìn for you. Èèó obas Asẹ́yìn tá a dẹ̀ gbọ́ pé àwọn Fúlàní yẹn ti ó ní tán fún kábíyèsí. Kábíyèsí náà ló ṣe oṣooṣù náà ní kábíyèsí ń gba màálù. Bàbá ẹ mọ̀ pé téèyàn bá gba màálù mẹ́ lọ́dún, tó gba màálù 12, àwọn màálù náà máa bímọ. Bí akábíyèsí náà ti ní, ó ti lẹ́ni tó ń bá da tó bá ń tọ́jú màálù. Ìkan nínú wọn, wọ́n lọ gbé 500,000 ká mọ́lé. Ó lóun ò fẹ́ gbà, pé òun wá tó wò tó wò bá gbowó yìí kúrè láti lè shut up. That is the position tí àwọn ọba ilẹ̀ Yorùbá wà. Kò dẹ̀ yẹ kó jọ àwọn ọmọ Yorùbá lójúmọ́. Buratai tó fẹ́ pa Ìgbòho, Buratai that support the Fulani nígbà ayé Buhari, tí Fúlàní pa Yorùbá lọ́tún, tó ń pa Yorùbá lọ́sì, kí ni Buratai sọ ń gbà yẹn? Say nothing. Torí iṣẹ́ tán rán àwọn ọmọ títí wọn làwọn ọmọ títí wọn ń jẹ́. Iṣẹ́ tí àwọn àgbà Fúlàní tán rán àwọn ọmọ wọn sí ilẹ̀ Yorùbá làwọn ọmọ wọn ń jẹ́. Ṣùgbọ́n àwọn àgbà títí wa láti tì wá lẹ́yìn, that is what we ask. Ẹ̀yin kábíyèsí, ẹ sọ wípé ẹ̀yin lẹ wà lẹ́yìn àwọn ọmọdé yìí, ẹ lè gbà kí Fúlàní máa pa àwọn ọmọ wa mọ́. Irọ́ o. Buratai tó fẹ́ pa Sunday Igboho, ọba Ṣakí fi jẹ Jagunmólú of Ṣakí. Gbogbo wa la rí fídíò the Jagunmólú of Ṣakí. Buratai ní ọba Ṣakí gbélé lọ́rùn. Ìgbà tó máa bá lọ, tó máa bá bọ̀, wọ́n nítorí ọba Ṣakí bíyá wọ́n ló ti ṣe army rí kó tó wá jẹ ọba. So he want to use what belong to the Yorùbá, to the Ṣakí people, to honour bóyá bọ́ọ̀sì ẹ̀ ní, bóyá ọmọ ẹ̀yìn ẹ̀ ní, ló fi rọmọ Buratai lọ́rùn. Ṣé bọ́ba gún à ní Àkárìgbò fi El-Rufai jẹ? Àwọn ọba wa, àìnítìjú, àìnítìjú. Wọn á tún da agbádá òfì, wọ́n dá sí El-Rufai lọ́rùn, wọ́n dá sí Buratai lọ́rùn. Gba lọ́rọ̀ àwọn ọba yóò ti jọ mí lójúmọ́ tí ò sí ọmọ Ṣakí kankan tán lè fi ja Akírógun àfi Buratai. Bí Ọlọ́run ṣe fi ọmọ tó dára ké àwọn Ìjẹ̀bú, Àkárìgbò rí ọmọ Ìjẹ̀bú kankan tó lè fi joyè bọ́bá gúnwà. El-Rufai ló kàn.
Àwọn ọba wa, we the Yoruba, we must not allow them to sell out again. We must vigilant today's meeting. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ nífẹ̀ẹ́ Yorùbá nú, you must attend that meeting. Don't allow this Kábíyèsí to sign the letter. Don't allow it. Don't allow it to sign another amalgamation. Torí ẹni bá rúre, ó lè má sọ ọ́ rí o. Tẹ́ bá ti sign another amalgamation, àti pé Yorùbá bọ́ há nìyẹn, and that is what the Fulani want. Mo ń sọ fún yín lẹ́ẹ̀kan, Akíolú ò lè fẹ́ràn Yorùbá. Ọọ̀ni of Ifẹ̀ ò dẹ̀ mọ̀ pé àwọn tó ń bá òun jà pé òun jẹ́ number one ọba nílẹ̀ Yorùbá, pé wọ́n pọ̀. Bóyá ẹ̀jẹ̀ ọmọdé ló sì ń dà láàmú, tó yẹ kó mọ̀ pé kì í ṣe gbogbo òde là ń lọ fò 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 fò. Ó yẹ kó jẹ́ kí kàìnkàìn palace yẹ kó tàǹdì. He is supposed to be focused how the Yorùbá will become the independent. Tí ọba àṣẹ yóò padà sọ́dọ̀ àwọn ọba. Ìgbà táwọn bàbá wa ìgbàanì, ọba ìgbàanì, tí àṣẹ wà lẹ́nu wọn, tó jẹ́ pé àwọn ló control ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá rójú ráyè. Ní tí àwa ń ṣiṣẹ́ fún nìyẹn. Àwa fẹ́ padà, a fẹ́ padà sí bí àwọn bàbá wa ṣe ń tò tẹ́lẹ̀. Kì í ṣe kán lọ gbé kábíyèsí wa sí under chairman local government, ṣùgbọ́n àwọn ọba tá à ń torí ẹ̀ jà gan-an, ìjẹkújẹ ti báyé wọn jẹ́, ojú kòkòrò. That is why you see them supporting Nigeria, one Nigeria, against their own people way. Today is 7 November 7. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ já wà vigilant kí Akíolú má bayé Yorùbá jẹ́, kí Saheed Ẹlẹ́gùṣì má sọ Yorùbá sí oko ẹrú. Wọ́n fẹ́ kí ọwọ́ àwọn ọba Yorùbá bọ́ṣọ lọ ní, and the majority ọba Yorùbá, wọ́n ti ready láti gbàbọ̀dé fún ìran Yorùbá because of money, because they want to belong. They want Tinubu to see them. They want to do the will of Tinubu, not the will of Yorùbás. Ọmọ Yorùbá, ẹ já kíyèsára o, ẹ já kíyèsára. Ìgbà ìpọ́njú ni Yorùbá sọ pé à ń mọ̀ rẹ́. The majority of ọba in Yorùbá land turn to our enemy. They turn to the enemy of Yorùbás. Wọn ò fẹ́ ire fún ìran Yorùbá. Let us be careful. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Bó bá ṣe ń lọ, àá jẹ́ kẹ́ máa gbọ́, ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run ò ní fún wọn ṣe. Ìmọ̀ tú ìmọ̀jọ ni, ìmọ̀ ẹni bí kì í dalẹ̀. Àwọn bàbá wa wádìí ẹ̀ lóko, wọ́n ní àríkí ṣẹ́gi tó bá ti ṣẹ́gi lóko, orí ara rẹ̀ ní fi gbé. Kòkòrò ní, kòkòrò ní, ó máa ń wá igi kiri ni. Àwa yí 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 yí, ìtọ́ ló fi ń yí, àwa Ganmọ́ lára, àwa máa rú kiri, orí ara rẹ̀ ló fi ń gbé. Èlú ìlú tí ń fòjò ńkọ́, orí ara rẹ̀ náà nírọ̀lẹ́. Gbogbo ìmọ̀ òkùnkùn, ìmọ̀ ìka, bí Ọlọ́run ti bí àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ láàyè, àtẹni tó organize meeting yẹn, àtàwọn ọba tó organize meeting náà, àtàwọn ọba tó pè ń bẹ̀ tó fẹ́ lọ kí wọ́bọ̀ wí ọ̀ràn, ìbínú Ọlọ́run máa rọ̀ bí òjò lé gbogbo yín lórí. Ẹni bá ti ní pé ìran Yorùbá ò ní nísinmi, ní orúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, òun náà ò ní nísinmi. Ẹni bá ti lóun fẹ́ ba iṣẹ́ Ọlọ́run jẹ́, ètò rere tí Ọlọ́run ní fún ìran Yorùbá pé kò ní wá sí ìmúṣẹ, àtọmọ àtaya ẹ̀ kò ní ráyé gbé. Yes, Ákánì yọ Ísírẹ́lì lẹ́nu.
Gbogbo ìran ẹ̀ ló forí ko. Gbogbo ẹ̀yin tẹ́ ń yọ ìran Yorùbá lẹ́nu, tọmọtọmọ ọ̀run máa pa yín rẹ́. Gbogbo ẹnikẹ́ni tó ní ìran Yorùbá ò ní nísinmi, that Yorùbá will never become independent, tẹ́ ń ṣiṣẹ́ lọ́sàn, tẹ́ ń ṣiṣẹ́ lóru against the will of God, òòlù Olódùmarè máa lò yín bolẹ̀. Bí Ọlọ́run ti wí nìyẹn. Òòlù ọwọ́ ìbínú Olódùmarè á lò yín, á gbá yín wọlẹ̀, ilẹ̀ máa lanu, á gbé yín mì, torí pé Yorùbá, we are going. Ọlọ́run dá wa tògótògó. Ọlọ́run dá wa sórí ilẹ̀ ká máa gbáyìn, ká máa rẹ̀, ká máa ṣe ìkáwọ́ ẹ̀. Ọlọ́run ò dá wa pé ká wá kí Fúlàní wá dominate ayé wa, kó jẹ́ pé kọ́kọ́rọ́ ayé wa ọwọ́ Fúlàní ló máa wà. Ìgbà tó yẹ ká jẹ, Fúlàní ló máa sọ. Ìgbà tó yẹ ká wẹ̀, Fúlàní ni. Ibi tó yẹ ká dé lórí ilẹ̀ wa, no. Bàbá mi fi ohun tó yẹ kó máa di owó lẹ̀ fún mi. Òfin tó yẹ kó jẹ́ pé irú àwa yóò yẹ ká máa sọ wípé ebi o, ebi o, ebi o. Kò yẹ kí àti jẹ àti mu kó di ìṣòro. Yes. Ọmọ tó wà mí lánàá, "Daddy, ẹjọ́, bó tiẹ̀ jẹ́ part time ló fẹ́ ṣe." Mo wo ara mi at this age, kólúwa ẹ̀ má lè wọlé pé ọmọ ẹgbàá 200,000 lọ fi ṣe tó fẹ́ ṣe. Ọmọ yẹn last year, ilé ló ń ṣe ẹ̀gẹ́ tí òun àtìyá ẹjọ́ ń ṣe, wọ́n fi jẹun tán ni. Fúlàní ti dé kó fọ kókó kó bàbá mi tẹ́tẹ̀ ń dábí ẹdun níbẹ̀ tán ń dúró bí òwe. Àwọn tá a fi síbẹ̀ ti sádànù pé àwọn olùjẹ́ kí Fúlàní ó pa wọ́n in Yorùbá land. Kòkó yẹ làwọn bàbá wa fi ṣe fújà, làwọn bàbá wa fi ń dábí ẹdun náà fi ń rọ̀ bí òwe. Kòkó yẹ ní number one ọrọ̀ ajé táwọ́lọ́wọ́ fi mú Yorùbá became a number one in black race. Fún gbogbo ẹ̀yin tẹ́ sọ wípé kí Fúlàní máa jẹ gàba wa lé wa lórí lọ, bí Ọlọ́run ti ń bẹ àti bí ẹ̀mí rẹ̀ ti ń bẹ láàyè, ẹ máa sùn, ẹ ní jí mọ́. Bó ti wù kẹ́ lágbára tó, ẹ lè lágbára tó Ọlọ́run. Bó ti wù kẹ́ lágbára tó, gbogbo meeting tẹ́ pè tó bá ti yàtọ̀ sí meeting bí ìran Yorùbá ó ṣe bọ́kò nínú oko ẹrú Nàìjíríà, òòlù Ọlọ́run á máa lò yín bolẹ̀ ni. Fuse ẹ̀mí yín, adániwáyé á máa fàtú. Gbogbo ẹ̀yin tẹ́ ń yọ ìran Yorùbá lẹ́nu, fuse ẹ̀mí yín, ẹni tó dá ayé àti ọ̀run, àwa má rí di Olódùmarè tí gbogbo agbára ayé ń bẹ ní ọwọ́ rẹ̀, á máa fa fuse ẹ̀mí yín tú ni. Ẹ ní ṣàìsàn o, ẹ kàn dédé máa gba ẹ̀bùn ikú ni. Bí Ọlọ́run ti ń bẹ, bẹ́ẹ̀ ti ń pọ́n Yorùbá lójú, ọwọ́ Ọlọ́run á pọ́n yín lójú. Bẹ́ẹ̀ ti ní pé ìran Yorùbá ò ní nísinmi, pé ìlérí adániwáyé ò ní ṣẹ mọ́ wa lára, bóyá ọba ni yín ni, bóyá ìjòyè ni yín ni, bóyá aláṣẹ ìlú ni yín, either you are a governor, you are a senator, you are a rep, ìbínú Ọlọ́run á máa rọ̀ bí òjò lé yín lórí ni. Meeting tẹ́ fẹ́ ṣe lé nìyẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá ti attend it, that you know the mission, the purpose of that meeting, you attend it because of money, ẹ rí ìbínú Ọlọ́run. Ẹ̀yin nìkan kọ́, tọmọtọmọ yín, tayataya yín lÓlódùmarè máa parun, torí ẹ̀ ń ṣiṣẹ́ lòdì, ẹ̀ ń ṣiṣẹ́ lòdì sí ìmọ̀ Ọlọ́run ni. Ọlọ́run ló sọ pé ó tó àkókò fún ìran Yorùbá láti bọ́kò nínú ìgbèkùn Nàìjíríà. Ọlọ́run ló sọ pé ó tó àkókò pé ẹ̀yin ọmọ Yorùbá, èmi ò dá yín papọ̀ mọ́ Nàìjíríà o, mi ò dẹ̀ sọ yín ní Nàìjíríà o. Mo dá Ìgbò lọ́tọ̀, mo dá Haúsá lọ́tọ̀, mo dá Yorùbá lọ́tọ̀, mo dẹ̀ ti fomi là yín bí ẹ ti parapọ̀. Mi ò mọ anything nípa ẹ̀, mo kàn ń wò yín ni. Ẹ gbọ́rọ̀ Ọlọ́run kan ni ó lé Ọlọ́run dẹ̀ ń wò wọ́n, ó fi wọ́n lẹ̀ fún iyè ríra. Ọ̀nà wíwọ́ tí àwọn bàbá wa tán là fún ara wọn, tọkọ ọ̀nà Ọlọ́run lẹ̀ tán ní ọ̀rọ̀ ọ̀nà Ọlọ́run ti pẹ́ jù, ọ̀nà wíwọ́ yẹn là ń jìyà lénìí. And we tá a bára wa nínú ọ̀nà wíwọ́ tí àwọn bàbá wa gé èso àjàrà, tẹ́yìn wá ń kà wá ọmọ, that we want to go back to the will of God. Tẹ́yìn kan wá pera yín ní pé ọba ìlú ni mí, Gómìnà ni mí, senator ni mí, rep ni mí, Afẹ́nifẹ́re ni mí, YCE ni mí, restructuring láfẹ́, amendment lẹ́fẹ́. Ọ̀run máa amend ayé yín dọ̀run ni. Ọ̀run, omi ara yín, ẹ̀jẹ̀ ara yín máa bẹ̀rẹ̀ sí dé yín. Attend that meeting, ẹ rí ìbínú Ọlọ́run face to face. Attend that meeting, ẹ mọ̀ wípé this Yorùbá nation struggle is not by human being. Mo ti sọ fún yín pẹ́tipẹ́tipẹ́ pé it's not for Baba Akintoye, it's not for Sunday Igboho, àwọn bàbá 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 bàbá, it's not for them. Ọlọ́run ló gbé kalẹ̀. Ọlọ́run kan ń lo àwọn bàbá Akíntóyè, Sunday Igboho gẹ́gẹ́ bí ohun èlò sí ọlá ni. Ẹ̀yin wá dúró gẹ́gẹ́ bí ohun èlò sí ìdíbàjẹ́. Èpò lẹ́jẹ́ ayé yín látòní lọ. Adániwáyé bẹ̀rẹ̀ sí ń fà yín tu, ẹ máa rọ dànù. Go there, go there and try and sign another any document. Bíbélì wípé ọba kan jókòó, ogun wà wìtí gbéraga, èmi ni mo tó báyìí, èmi ni mo lágbára tó báyìí. Wọ́n ló sọ̀rọ̀, àwọn aráàlú ẹ̀ kó bá àwọn tó pe meeting yẹn ló máa kó bá ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ ọba mi. Meeting tán pé yẹ lẹ máa fi bẹ̀rẹ̀ sí rí ìbínú Olódùmarè. Meeting èní November 7 tẹ́ pè ní Yorùbá Ọba Summit, lọ́pọ̀lọpọ̀ ọba míì máa fi di aláìsàn tá a gbọ̀run àpàpàǹdodo lọ. Ọba yẹn gùn wá, ó sọ̀rọ̀, làwọn aráàlú ní ohun Ọlọ́run rèé, Ọlọ́run ló sọ̀rọ̀ yìí. Bíbélì wípé ọwọ́ ìbínú Ọlọ́run jáde láti ọ̀run lójú ẹsẹ̀. Bàbá mi tí ò ṣe é bribe, ó gbá wọlẹ̀, owó yẹ gba wọn ní ìdìbò, lójú ẹsẹ̀ ló kú dànù. Ikú tẹ́nìkan ò tí ì kú rí. Ẹ attend meeting yẹ, ẹ attend, ẹ mọ̀ pé Ọlọ́run ń bẹ láàyè. Tó bá jẹ́ pé ẹ mọ̀ kẹ́ ẹ tó attend meeting yẹn lẹ́ lè rí àánú gbà. Ṣùgbọ́n a ti pariwo sí i pé don't go, pé meeting yẹn don't go area ni. Ṣùgbọ́n ẹ ṣe orí kúkú tó rí brown envelope tẹ́ fẹ́ gbà lọ́wọ́ Tinubu. Ẹ ti gbàgbé, ẹ ti gbàgbé pé Ọlọ́run gan ju Tinubu lọ. Ẹ lọ, òòlù Olódùmarè máa lò yín wọlé ni, torí Yorùbá máa bọ́ nínú ìgbèkùn. Good morning, Yorùbá.